Gbogbo wa la witness ọdún 8 Buhari. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire ló witness ọdún 8 Buhari. Ìtura wo lẹ rí ń bẹ̀? Ẹkún, ìpayín keke, ìnilára, ìpànìyàn pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà. Wọ́n wá ń dúnkokò mọ́, wọ́n ń dúnkokò mọ́ ìjọba Tinubu náà. Ńgbà tá à ń sọ, tó bá yẹ pé Tinubu ti lo gbogbo agbára tó nígbà yẹn, wọ́n ti àti àwọn politician ilẹ̀ káàárọ̀ oòjíire àti gbogbo ẹ̀yin ọba yìí àti gbogbo ẹ̀yin tẹpẹra yín ní èèkàn nílùú yìí, ẹ ti support kílẹ̀ káàárọ̀ oòjíire dá dúró, ewu ńlá yìí ò ní máa ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀ rárá rárá rárá. Àmọ́ ọdún 8 á tó pé, ojú èèyàn ló pẹ́ sí.
Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ báyìí o. Lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Kwara, òun ni madam yìí jáde, wọ́n bínú tán lórí bí àwọn ọba ilẹ̀ Yorùbá, bí wọ́n ṣe ti pawọ́pọ̀ láti jọjọ́ yìí. Ó ti pẹ́ tó ti ń pariwo, everybody ṣáà ní Jagaban, Jagaban. Wọn lọ́dún 8 máa pé o. Ṣé báyìí máa wà nínú pààyàn kékeré lé tí àwọn ọba yìí bá ti gbé ìgbésẹ̀ pé ìgbà tí Sunday Igboho ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, tí everybody bá ti dé Yorùbá Nation, wọ́n ní yánpọnyánrin ò ní ṣẹlẹ̀ o. Yánpọnyánrin tó wá ń ṣẹlẹ̀ báyìí sìn, wọ́n ní àwa náà la máa forí fa. Àwọn àáfàá ilẹ̀ Yorùbá, wọn ò dìde o. Everybody ò dìde kán sọ̀rọ̀ sí ọ̀rọ̀ kò ká anybody lára. So this CrossBlog XTV, don't forget to subscribe, like and share. Ẹ jẹ́ ká lọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu arábìnrin, because wọ́n láwọn ò lè jẹun, àwọn ò lè sùn, àwọn ò lè wo lórí matter tó ṣẹlẹ̀ yẹn. Bóyá ká oníkálukú lára ó yàtọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ já lọ gbọ́ wọn.
Mo kí gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire jákèjádò gbogbo àgbáńlá ayé. Ẹ̀kọ́ ti fojú mímu hàn nígbà tí àwọn ènìyàn tí wọ́n kóra wọn lọ́dọ̀ governor tán lọ protest pé kí governor gbà wọ́n. Wọ́n lé wọn, àwọn obìnrin, wọ́n nà wọ́n, wọ́n nà wọ́n, wọ́n lé wọn dànù. Lẹ́yìn ìyẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Àwọn ẹ̀yin èèyàn mi, ẹ máa wò pé ọ̀rọ̀ Kwara ni mo tún wá mẹ́nu mọ́. Ẹ máa sọ, máa sọ nítorí wípé kí ni ohun tá a sọ láti 2019, tá a gbé ìgbésẹ̀ táwa lè gbé, tá a mọ̀ pa lè gbé, tá à ń gbélé lórí. Tá a dẹ̀ kékéké, tá wí wí wí, tá yán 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 yán. Èèyàn 170 máa la pè é. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, báwo lẹ ṣe jẹun lánàá? Torí mi ò tí ì jẹun látàná, ẹnu mi ò rán oúnjẹ. Kò yé mi. Torí mi ò rí fídíò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ṣẹ̀ rí àwọn fídíò àti fọ́tò. Ó lágbára o. K'Elédùmarè kó ṣàánú wa. Ẹ̀kọ́ ti fojú múmu hàn. Àwọn minority, àwọn àjòjì gòdògbò, àwọn tẹ trust, àwọn náà wá ń kógun jà yín, àwọn náà wá ń pa yín. Mo sọ, mo ní Tinubu wà ń bẹ̀, ọmọ yín ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ báyìí ló wà ń bẹ̀ báyìí. Ẹ wo bọ́n ṣe ń pa wọ́n. Wọ́n jí over 150 gbé ní church. Gbogbo èèyàn ń parọ́ pé Kwara ẹ, nítorí pé ó jẹ́ Kwara. Irọ́ o, ẹ má rò bẹ́ẹ̀ o. Mo sọ ọ̀rọ̀ kan, ẹ di ọ̀rọ̀ yẹn mú. Mo ní wọn ò lè kọlu ilẹ̀ Yorùbá gírì. Àwọn náà mọ̀. Wọ́n wá fẹ́ máa ṣe ní ìlú kan sí ìlú kan, ìlú kan sí ìlú kan. Àwọn ọmọ káàárọ̀ oòjíire ni ká wá jí gìrì, ká wá dìde, ká ṣe kí ni o, ká gbé ìgbésẹ̀ tó nípọn bí awọ erin. Nígbà tá à ń sọ fún yín pé ẹ̀sìn àjòjì, ẹ̀sìn akónilẹ́rú ni, wọ́n rò bá hate àwọn kan ni. Ẹ lè imagine kí Gumi àti man tó ń pè ní Múríkì yẹn kọ́ máa sọ wípé nítorí pé Amẹ́ríkà, àwọn troop Amẹ́ríkà kan wọlé wá, àwọn need explanation fún. Tí Gumi náà tún máa kọ sórí Twitter pé owó pọ̀ jù láti fi dóòlà ẹ̀mí àwọn èèyàn, why should we pay? Kí ni ìdí táwọn èèyàn gbúdọ̀ fi máa sanwó continuously? A dẹ̀ ń ṣàlàyé fáwọn èèyàn wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire wípé ẹ̀ ó dáa, ọdún mẹ́ Tinubu ló wà lórí ipò báyìí. Wọ́n ń pa àwọn èèyàn nípakúpa, wọ́n ń jí àwọn ènìyàn gbé, wọ́n ń gbowó ìtanràn lọ́wọ́ àwọn ènìyàn wa. Lẹ́yìn ọdún 8 tí gbogbo yín kígbe, kí ló máa ṣẹlẹ̀? Gbogbo wa la witness ọdún 8 Buhari. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire ló witness ọdún 8 Buhari. Ìtura wo lẹ rí ń bẹ̀?
Ẹkún, ìpayín keke, ìnilára, ìpànìyàn. 60% ìdílé ní ilẹ̀ káàárọ̀ oòjíire ni wọ́n dá egbò àdáàjinná sí lára. Kí là ń pè légbò àdáàjinná? Ẹni tí wọ́n gé ọwọ́ ẹ̀, tó yẹ pé òun ló jẹ́ breadwinner family, ẹni tí wọ́n jí ọmọ ẹ̀ gbé, ẹjọ́ ṣó lè gbàgbé láéláé? Máa ń sọ, máa ní ṣó ṣe é rí ni. Tó bá rí àwọn ẹlẹgbẹ́ ọmọ ẹ̀, wá rántí pé ọmọ ẹ̀ náà kò bá wà ní, òun náà bá rí báyìí o. Tó bá di job bí ẹ̀, wá rántí pé irú èyí lọmọ ò bá pé iye báyìí o. Egbò àdáàjinná ni, kò lè jiná láéláé. Àbí ọmọ tí ò ní bàbá mọ́, tí wọ́n ti pa bàbá ẹ̀. Sultan of Sokoto ò tí ì jáde wá sọ̀rọ̀ o. Gbogbo àwọn governor wọn ò tí ì jáde. Olórí burúkú Zulu tó yẹ pé Ògún ló máa fi ẹ̀jẹ̀ ẹ̀wẹ̀, ó bọ́ta, ó ní pé àwọn gbàgbé nínú destiny. Destiny àwọn ènìyàn yẹn ni pé wọ́n pa wọ́n, àbí ìtumọ̀ ẹnìyẹn? Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, ilẹ̀ gbogbo ilẹ̀ tẹ̀ǹtẹ̀ á mú yín, because agony ó ti pọ̀ jù fún àwọn ọmọ káàárọ̀ oòjíire, ó ti pọ̀ jù. Ẹ wo àwọn innocent citizen, torí ẹ̀sìn àjòjì, ẹ̀sìn àjòjì, ẹ̀sìn àjòjì bá lápè. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, wọ́n wá ń dúnkokò mọ́, wọ́n ń dúnkokò mọ́ ìjọba Tinubu náà. Ńgbà tá à ń sọ, tó bá yẹ pé Tinubu ti lo gbogbo agbára tó nígbà yẹn, wọ́n ti àti àwọn politician ilẹ̀ káàárọ̀ oòjíire àti gbogbo ẹ̀yin ọba yìí àti gbogbo ẹ̀yin tẹpẹ́ra yín ní èèkàn nílùú yìí, ẹ ti support kílẹ̀ káàárọ̀ oòjíire dá dúró, ewu ńlá yìí ò ní máa ṣẹlẹ̀. Kò ní ṣẹlẹ̀ rárá rárá rárá. Àmọ́ ọdún 8 á tó pé, ojú èèyàn ló pẹ́ sí. Ẹ lọ, mo ti ṣe analysis, mo ti sọ severally fáwọn ènìyàn wa. Ẹ wá rí as norm, àwọn èèyàn ara ò ta wọ́n. Nínú news, French news, wọ́n ń sọ bọ́tà báyìí, wọ́n ń sọ. Àwọn people wọ́n oppress, wọ́n ń pààyàn, wọ́n ń jínigbé, wọ́n ń dáná sunlé, wọ́n ń fẹ́ràn gbogbo ìwà burúkú ayé ìlókun ọwọ́ wọn. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ̀sìn yìí ni gbogbo àwọn èèyàn wa tún. Ẹ wo Múríkì tó jọmọ Yorùbá o, àti ẹ̀ mọ̀ bóyá Fúlàní nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè náà ti gbé wọlé Yorùbá nísìn, tí ò jẹ́ ká dá wọn mọ̀, tí ò jẹ́ ká lè sọ pé lágbájá ni lágbájá. Kò jáde kó wá condemn ìpànìyàn tí wọ́n ṣe ní Kwara. Gbogbo ẹ̀yin àfọ́ olóṣùkà Kwara, where are you? Ah, governor Kwara, ìkà ni ẹ́ o, ọ̀dájú ni ẹ́ o. Lórí pé ẹ fẹ́ kí àwọn ènìyàn kí wọ́n gba ẹ̀sìn àjòjì tipátipá, lórí pé ẹ fẹ́ kí wọ́n kàn fi kán òfin ṣẹ̀ríà, ẹ fẹ́ máa fi òfin ṣẹ̀ríà, ẹ fẹ́ fi tòlú. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ yá defend ara yín, ẹ yá tètè resist ṣẹ̀ríà, ẹ má gba ṣẹ̀ríà láyè o. À ń pariwo o. Ṣe rí gbogbo àwọn ọ̀dàlẹ̀ bí àwọn Múríkì, gbogbo àwọn yẹn, ẹ wá nǹkan ṣe sí wọn o, ẹ wá nǹkan ṣe sí wọn, because wọn ò nítara èèyàn rárá rárá rárá. Ẹ̀mí èèyàn ò jẹ́ kankan fún wọn. Irú àwọn eléyìí náà máa dìde lọ́la, náà máa bẹ̀rẹ̀ sí nípa àwọn ọmọ káàárọ̀ oòjíire, because tí wọn ara ò bá lè ta wọ́n pé àwọn ènìyàn wọn náà ń pa yìí. You think Yorùbá first, ẹ ò think Yorùbá first. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wò ó, èmi kàn máa gbà yín nímọ̀ràn ni. A mọ̀ wípé àwọn èèyàn, nǹkan tó máa ṣe náà máa ṣe. Ìtara wọn ó kàn jẹ́ kàyéfì àti ìyàlẹ́nu fún mi pé àwọn èèyàn ò nítara èèyàn ẹgbẹ́ wọn, ẹ ẹ̀ nítara ara yín. Adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀, àwọn èèyàn dẹ̀ rí bíi pé ó normal.
Mo ní mi ò lè jẹun látànà, mi lè fi, mo ò lè jẹun, mi ì jẹun kankan. Ní ibi tí mo kàn ń wò pé ah, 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 ah. Gbogbo àwọn àfọ olóṣùkà yẹn, wọn ò rí tàbátì àdá kélé àwọn agbésùmọ̀mí lórí. Tó bá jẹ́ pé àwa la sọ̀rọ̀ nípa ẹ̀sìn nísìn, wọ́n á máa ṣépè. Gbogbo ẹ̀yin tẹ comment, ẹ̀yin how many thousand tẹ comment, tẹ́ ń ṣépè lórí TikTok, ẹ̀yin dàlẹ́nì, ẹ ò lè bọ́ síta kẹ́ bẹ̀rẹ̀ sí ní rọ òjò èpè fáwọn agbésùmọ̀mí. Ó burú jáì.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.